Mákindé, Pásítọ̀ Adébóyè, ẹ gbà mí lọ́wọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ o. Lérè Pàímọ́. Ọ̀rọ̀ náà ti di ariwo gidi báyìí, ariwo ńlá pàápàá. Ó wáá kú ká béèrè ẹni tó jẹ̀bi, ká béèrè ẹni tó jàre, àbí kéèyàn kúkú ṣàlàyé ọ̀rọ̀ náà kí gbogbo ayé fọkàn ara wọn túmọ̀ aláre àti ẹlẹ́bi. Tí kò bá sì sí ẹnìkankan tó jẹ̀bi ọ̀rọ̀, káwọn ọ̀jọ̀gbọ́n mọ ohun tí wọn yóò ṣe. Kò sẹ́ni tí ò mọ Lérè Pàímọ́ o. Ẹ̀dá onílé ọlá, eléré orí ìtàgé ńlá ni bàbá náà. Ọ̀pọ̀lọpọ̀ eré ni wọ́n sì ṣe. Ṣùgbọ́n eré tó dàbí pé ó gbé òkìkí bàbá yìí jáde ní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Eré tó jẹ́ ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ ni. Fíìmù ńlá ni. Fíìmù náà sì ti jáde láti bí ọdún 1985 sí 1986. Ẹni bá wo fíìmù náà pàápàá yóò mọ̀ pé iṣẹ́ ńlá ni àwọn eléré orí ìtàgé ọjọ́ òun ń ṣe. Lérè Pàímọ́ fúnra ẹ̀ sọ pé fíìmù náà ló jẹ́ kí ìjọba fún òun ní oyè MON, Member of the Order of the Niger, tí wọ́n sì fi òun jẹ oyè ààrẹ abọ́bajó ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ eré náà lòun fi ń gba àpọ́nlé níbi gbogbo. Ní báyìí, iléeṣẹ́ kan wá dìde, wọ́n ní àwọn fẹ́ tún fíìmù náà ṣe. Wọ́n ní àwọn ti gbàṣẹ lọ́wọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba náà sì ti ní kí àwọn gbé fíìmù náà jáde lákọ̀tun. Orúkọ iléeṣẹ́ onífíìmù náà ní Future Studios. Kò sí ẹni tó mọ̀, kódà aráàlú kankan kò gbọ́ kinní kan o. Lérè Pàímọ́ fúnra ẹ̀ ló pe àwọn oníròyìn jọ ní ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kejìlá 2025 yìí sí ilé ẹgbẹ́ àwọn oníròyìn tó wà ní Ìyàgànkù, Ìbàdàn, tó ní òun lọ́rọ̀ láti bá wọn sọ. Ǹjẹ́ kí ló dé? Bàbá náà ní àwọn kan ni wọ́n fẹ́ fìyà jẹ òun, òun sì fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá gómìnà Ṣèyí Mákindé, olórí ìjọ Redeem Pásítọ̀ Enoch Adébóyè, kí wọ́n gba òun lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ rẹ́ òun jẹ nígbà tí òun ti darúgbó yìí. Kò sí ẹni tí yóò gbọ́ ọ̀rọ̀ báyìí lẹ́nu bàbá àgbàlagbà tí kò ní í dìde kíá, nítorí ọjọ́ 19 oṣù kọkànlá, November 19, 1939 ni wọ́n bí bàbá sáyé. Ìyẹn ni pé lóṣù tó kọjá yìí ni bàbá náà pé ọmọ ọdún 96, 86. Ohun tó jẹ́ kí gbogbo àwọn oníròyìn sáré fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ rèé, tí kálukú sì múra láti gbèjà bàbá náà ní gbogbo ibi tí wọ́n bá ti lágbára. Ni wọ́n bá ń sáré béèrè lọ́wọ́ bàbá yìí pé kí ló ṣẹlẹ̀ gan-an. Òun lòun náà bá sáré rojọ́. Ó ní jẹ́jẹ́ òun lòun wà nínú ilé òun tí àwọn kan wá bá òun o. Òun lòun bá béèrè pé kí ló dé. Ó ní wọ́n ní wọ́n fẹ́ ṣe fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ni, wọ́n sì wá láti fún òun lẹ́bùn, wọ́n sì fún òun ní mílíọ̀nù 2.5 náírà pé kí òun gbà gẹ́gẹ́ bí owó ẹ̀bùn òun. Ó ní àwọn èèyàn náà sọ pé kì í ṣe pé àwọn fẹ́ gba àṣẹ kankan lọ́wọ́ òun o kí àwọn tó ṣe fíìmù náà, àwọn kàn fẹ́ fún un lẹ́bùn torí pé òun ni ẹni àkọ́kọ́ tó fi ìtàn náà ṣe fíìmù ni. Lérè Pàímọ́ ní kó tó di ìgbà náà ẹ̀wẹ̀, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fúnra ẹ̀, ọba Ghandi Ọláoyè ti pe òun, ó sì ti sọ fóun pé kí ni yóò ná àwọn láti tún eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí ṣe, tí àwọn yóò sì tún àwọn àkọsílẹ̀ kan ṣe níbẹ̀. Òun sì sọ pé iṣẹ́ náà yóò ná àwọn tó bí 100 mílíọ̀nù náírà o. Òun ò sì wá gbọ́ kinní kan mọ́ kó tó di pé àwọn èèyàn yìí wá bá òun nínú oṣù kẹwàá ọdún tí wọ́n ní àwọn wá fún òun lówó àti pé àwọn kò nílò àṣẹ kankan láti ọ̀dọ̀ òun, àpọ́nlé ni àwọn wá fowó náà ṣe fóun. Ó ní nígbà tí àwọn ọmọ òun dé tí òun ṣàlàyé fún wọn, wọ́n ní ìrẹ́jẹ ni, òun lòun lè rí òun, òun lòun ní ìtàn òun, òun ò gbọ́dọ̀ gbà fún wọn, kí òun yáa dá owó náà padà kíákíá ni. Pàímọ́ ní báyìí ni òun dá owó tí wọ́n fún òun padà, tí òun sì ní kí wọ́n kọ̀wé sáwọn èèyàn náà pé kí wọ́n má dán wò, iṣẹ́ òun ni. Àmọ́ nígbà tí òun kò rí i kí wọ́n dáwọ́ dúró lòun ṣe wá síta láti ké gbàjarè pé kí gómìnà gba òun, kí pásítọ̀ Adébóyè tó sì jẹ́ ọ̀gá fún Ghandi kí ìyẹn tó di Ṣọ̀ún náà gba òun, kí wọ́n má jẹ́ kí wọ́n fi ìyà jẹ òun gbé. Lọ́rọ̀ kan, gbogbo ohun tí Lérè Pàímọ́ padà wá ṣe yìí, àwọn ọmọ ẹ̀ ló ní kó ṣe bẹ́ẹ̀ o, torí ó ti gba owó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn tí wọ́n mọ̀ nípa ayé àwọn òṣèré olókìkí báyìí sọ nígbà tí ọ̀rọ̀ yìí jáde pé ní ọ̀pọ̀ ìgbà bí àwọn ọmọ olókìkí tàbí àwọn tí wọ́n bá súnmọ́ wọn ti máa ń fi ìfẹ́ ọkàn tiwọn tàbí ìwà kájẹjú oní nǹkan lọ Ba ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí àwọn èèyàn náà bá ṣe sílẹ̀ jẹ́ nìyí, nítorí àwọn olókìkí yìí mọ ohun tí wọ́n ń ṣe. Bí òkìkí iṣẹ́ tí wọ́n ṣe yóò ṣe máa ràn títí ọjọ́ ayé wọn àti lẹ́yìn àwọn ni àwọn máa ń wá kiri. Kì í ṣe owó ibẹ̀ ni wọ́n ń ranjú mọ́ o. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n bá sún mọ́ wọn, tí wọ́n sún mọ́ àwọn èèyàn yìí, owó tí yóò tìdí ẹ̀ yọ nìkan làwọn ń jà fún. Wọn kì í mọ ohun tí tọ̀hún ṣe tó fi di olókìkí. Nígbà tí èèyàn bá sọ̀kò sí òrùlé, yóò gbóhùn onílé o. Ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti sọ pé ọ̀rọ̀ náà kì í ṣe ọ̀rọ̀ aráàta rárá, ọ̀rọ̀ agboolé àwọn ni, nítorí ìtàn tí wọ́n ń sọ yìí kì í ṣe ìtàn tí Lérè Pàímọ́ ti inú ara ẹ̀ kọ tàbí ìtàn tó ronú lé lórí. Ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ tó fi ṣeré ni, ìtàn àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ni, kì í ṣe ìtàn òun Lérè Pàímọ́. Bí ọ̀rọ̀ sì ti rí gan nìyẹn o. Eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ó yàtọ̀ sí eré Ẹ̀dá tí bàbá yìí ṣe níbi ọdún 1976 sínú Atọ́ka. Òun ló ní ìtàn tó kọ, òun ló ní eré tó ṣe, kò sì sẹ́nìkan tó lè bá a dù ú. Nígbà tí òun ń ṣe fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí, àwọn bíi Ògúndé ṣe fíìmù Ayé, Bàbá Sàlá ṣe Ọ̀run Mú Ooru, Adelove ṣe Kádàrá àti Taxi Driver, àwọn Bello ṣe Ọmọ Òrukàn àti Ogun Àjàyè àti àwọn eléré ńláńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ àwọn eré kan wà tó jẹ́ eré ìtàn ìlú tàbí eré ìtàn èèyàn ńlá kan ni. Kò sí iye ìgbà tí àwọn eléré kò lè ṣe o. Oríṣiríṣi eléré ni yóò sì máa mú apá ibi tó bá wù wọ́n nínú ìtàn ẹni náà tàbí ìtàn ìlú náà. Èyí ló ṣe jẹ́ pé eré Ẹfúnṣetán Aníwúrà tí Ìṣọ̀lá Ògúnṣọlá ṣe, Òjó Ládipúpọ̀ bàbá Mìró ló ti kọ́ ṣeré náà lórí ìtàgé tó sì gbé eré náà káàkiri ilẹ̀ Yorùbá. Bákan náà ni eré Lísàbí Agbòǹgbò Àkàlà ti Abẹ́òkúta, Akin Ògúngbè ló ti kọ́kọ́ ṣeré náà tipẹ́tipẹ́ kí àwọn míín tó ṣe é. Kódà láìpẹ́ yìí ni Lateef Adédìméjì ṣeré ọ̀hún sínú fíìmù ńlá kan. Madam Tinubu lẹ́kọ̀ọ́, Báṣọ̀run Ògúnmọ́lá nìbàdàn, ìtàn Ṣàngó Olúkòso àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìtàn wọ̀nyí ìtàn àbáláyé ni wọ́n o, ẹnikẹ́ni ló sì lè fi wọ́n ṣeré. Ibi tó jọ pé àwọn ọmọ bàbá ti gbé bàbá ṣìnà nìyẹn. Bí ẹnikẹ́ni bá wà tí yóò bá sọ pé òun lòun láṣẹ lórí ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, tí a bá ti yọwọ́ ẹni yòówù tó bá wà lórí oyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún, ẹni tí kinní náà tún tọ́ sí, òun tàbí àwọn ọmọ ọmọ ẹ̀ ní pòfẹ́sọ̀ àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Nathaniel Dúrójayé Oyèrìndé. Gbogbo ohun pátá, gbogbo ìtàn pátá tí wọ́n sọ nínú eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, nínú ìwé tí ọkùnrin yìí kọ náà ló wà. Bí a sì ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìwé náà wà ní Yorùbá World Center nínú ọgbà Yunifásitì Ìbàdàn. Ìwé ìtàn Ògbómọ̀ṣọ́ ni ìwé náà ń jẹ́. Yàtọ̀ sí pé Nathaniel Dúrójayé jẹ́ pòfẹ́sọ̀ àkọ́kọ́ tí Nàìjíríà ní, l'Ógbómọ̀ṣọ́ ló ti ṣàgbàṣewé. Ọmọ ilé ìgbàgbọ́ nísàlẹ̀ Àfọ̀n l'Ógbómọ̀ṣọ́ níbẹ̀ ni. 1875 ni wọ́n bí, níbẹ̀ náà ló sì ti ka gbogbo ìwé ẹ̀ tó fi di tíṣà. Láàrin 1901 sí 1906, iléèwé Baptist Day School l'Ógbómọ̀ṣọ́ àti Nigerian Baptist Theological Seminary ní Ògbómọ̀ṣọ́ níbẹ̀ ló ti ń ṣe tíṣà kó tó wá lọ sí Amẹ́ríkà láti lọ kàwé, tó sì kàwé tán tó tún padà wá bá wọn ní 1916, tó sì ń ṣe tíṣà ní Baptist Academy Ògbómọ̀ṣọ́. Nídìí èyí, ọ̀rọ̀ tí Àkàlàmàgbò bá sọ, òde ọ̀run ló ti wá o. Ní ti àkọsílẹ̀ ìtàn Ògbómọ̀ṣọ́, kò sí ẹlẹ́gbẹ́ Òyèrìndé. Òun ló kọ̀wé tó fi sọ ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí ní ọdún 1934, nígbà tí wọn ò tí ì bí Lérè Pàímọ́ rárá. Èdè Yorùbá ló fi kọ́ ọ, kìnní náà kò sì rújú rárá. Òun ló kọ ọ́ sínú ìwé ìtàn Ògbómọ̀ṣọ́ yìí báyìí pé: Ògúnlọlá lé orúkọ àbísọ fún Ṣọ̀ún, ìwà líle rẹ̀ lé ó jẹ́ kí á mú un ní ìgbèkùn lọ sí Ọ̀yọ́. Ìrẹsà la tọ́ Ṣọ̀ún, nígbà tí ó di ọkùnrin ó bọ́ sí Igbọ́n lọ́dọ̀ èèyàn bàbá rẹ̀. Ìwàkiwà mú un sá bọ́ sí Ìkòyí kí á tún tó lé e padà sí Igbọ́n. Nígbà tí ó lé obìnrin, ó bẹ̀rẹ̀ sí í fi ìwà líle sílẹ̀. Lẹ́yìn tí ó fi ìdí àròjẹ múlẹ̀ lábẹ́ Àjàgbọ́n, ó di olókìkí. Lé ọjọ́ kan, ọkùnrin kan wá láti sin Lọ́rùngbẹ́kún ìyàwó rẹ̀ lówó, kò rí owó san, olówó kò sì lọ. Ṣọ̀ún bínú, ó yọ òrùka ẹ̀rẹ́, ó fi gbá ọkùnrin náà lójú. Ṣíṣubú tí olówó ṣubú kò tún dìde mọ́. Ṣọ̀ún di apànìyàn. Ọ̀rọ̀ náà sì dé ọ̀dọ̀ Olúgbọ́n. Olúgbọ́n mú idà kan, Ó fi lé orí ẹgbọ̀n ọ̀kànlá, ó gbé e fún Ṣọ̀ún láti rù ú lọ sọ́dọ̀ ọba lọ́yọ̀ọ́. Ṣọ̀ún fi ọ̀rọ̀ iṣẹ́ yìí han ọ̀rẹ́ rẹ̀. Àwọn méjèèjì mú ààrùn lọ sọ́dọ̀ babaláwo, ẹni tí ó sọ pé iṣẹ́ ikú lèyí o, ṣùgbọ́n yóò di iṣẹ́ ìyè. Babaláwo di èèpo àpẹ́ àti igi ògbògbó mọ́ idà náà. Ọ̀rẹ́ méjèèjì gba ọ̀nà Ọ̀yọ́ lọ. Wọ́n dé Ọ̀yọ́, wọ́n gbé gbogbo nǹkan náà lọ sọ́dọ̀ ọba. Àwọn ọ̀mọ̀ràn mọ̀ ọ́n tì. Idà ní pípa ni kí á pa á, apẹ́ sì ní yóò pẹ́ láyé, ògbògbó ní yóò gbó. Wọ́n mú Ṣọ̀ún lọ sí ilé Olósì, wọ́n fi sínú túbú títí tí a ó fi rí ìtumọ̀ ọ̀rọ̀ náà. Ọba Àjàgbó ló ń bẹ lóyè, ó sì ṣẹ̀ṣẹ̀ ṣígun ọ̀gbọ́ọ̀rọ̀. Ogun yìí le púpọ̀. Tafàtafà kan ń bẹ tí ó ti gun ẹ̀gún sórí igi, ó sì fi kùrukùru ṣe agbára yí ara rẹ̀ ká. Láti inú agbára náà ni ó ti ń yọ ọrùn sókè tí ó ń tafà tí ó sì ń pa àwọn aṣáájú ọmọ ogun ọba Jágbó. Ẹlẹ́mọ̀ṣọ́ ni orúkọ ọkùnrin yìí, atamátàsé ni. Ìròyìn dé Ọ̀yọ́. Ṣọ̀ún náà gbọ́ ìró tafàtafà yìí níbi tí òun wà nínú ilé ẹ̀wọ̀n. Ó sọ pé bí a bá lè tú òun sílẹ̀, òun yóò lọ láti kó Ẹlẹ́mọ̀ṣọ́ lójú. Wọ́n mú un dé ààfin, ó tún sọ ti ẹnu rẹ̀. Ọba Àjàgbó gbà pé kí a tú u sílẹ̀. Ìrántí ọjọ́ yìí lé àwọn obìnrin baálé Ògbómọ̀ṣọ́ máa ń ṣe nínú orin wọn tí wọn yóò máa jó ìpàǹpá títí di òní olónìí, tí wọn yóò máa sọ pé ọba Àjàgbó ogúndóde o, fẹ̀rẹ̀ bí ẹkùn, ẹ̀rù la fi ń dá bara wa. A tú Ṣọ̀ún sílẹ̀, ó gbọ̀nà àròjọ rẹ̀, ó lọ́ọ́ múra. Nígbà tí ó padà dé, ogun ọba bẹ̀rẹ̀ sí í wọ́ jáde bí omi. Ṣọ̀ún tẹ̀lé wọn. Wọ́n fẹ́rẹ̀ dé ibi ewu lé a bá nawọ́ sí Ẹlẹ́mọ̀ṣọ́, a fi hàn án lórí ẹ̀gún tí ìyẹn wà. Á yọ ọrùn sókè, á tún mú orí sá pamọ́ sínú agbọ̀n títí ogun fẹ́rẹ̀ dé ibi tí igi náà wà. Bí Ẹlẹ́mọ̀ṣọ́ ti gbé orí sókè láti tafa rẹ̀, bẹ́ẹ̀ ni ìjé kúrò lójú ọrùn lọ́wọ́ Ṣọ̀ún, ó sì bá Ẹlẹ́mọ̀ṣọ́ náà lọ́rùn, ó já a lulẹ̀ lógèdèǹgbé. Ariwo ta, òkìkí ti kàn dé Ọ̀yọ́. Ọba foríjì Ṣọ̀ún, ó fún un lápò ẹ̀bìrì ọfà. Wọ́n ṣa igi ọdán wá, wọ́n tulẹ̀ fún un lórí ilẹ̀ lẹ́bàá ọ̀dọ̀ Olúgbọ́n níbi tí ó ti ní ibùdó sí. Èrò ń lọ, èrò ń bọ̀. Níbo lẹgbẹ́ ń lọ, níbo lẹgbẹ́ kó? Láròjẹ èyí tí ó gbórí Ẹlẹ́mọ̀ṣọ́ lé ó di Ọ̀gbẹ́lẹ́mọ̀ṣọ́, lẹ́yìn náà ló di Ọ̀gbẹ́màṣọ́. Nígbà ọmọdé oníwèé yìí, a ti gbọ́ tí à ń pe ìlú yìí ní Ògbómàṣọ́. Lónìí à ń pè é ní Ògbómọ̀ṣọ́. Kò sí ohun tí ó fi hàn bí Ṣọ̀ún ti ṣe tí ó gé orí Ẹlẹ́mọ̀ṣọ́ tí ó sì fi bọ ẹnu tí ó dára ju oríkì tó wà nísàlẹ̀ yìí lọ. Bẹ́ẹ̀ ni ìwé ọkùnrin náà ti ṣe lọ. Ẹnikẹ́ni ló sì lè mú ìwé náà kó fi kọ ìtàn, nítorí oríṣiríṣi àwọn nǹkan míì tí Lérè Pàímọ́ kò tilẹ̀ mẹ́nu bà rárá ló wà nínú ìwé náà. Ṣùgbọ́n Lérè Pàímọ́ kò mọ ìdí tí wọ́n fi ń fẹ́ kí òun tún eré náà ṣe, kí òun sì tún àwọn ọ̀rọ̀ kan tó wà níbẹ̀ ṣe. Kò sí ohun tí wọ́n fẹ́ níbẹ̀ ju àyípadà sí ìtàn àtijọ́ náà lọ. Báwo ni Ògbómọ̀ṣọ́ ṣe jẹ́ sí orílẹ̀ Igbọ́n, Ìrẹsà àti Ìkòyí? Ògbómọ̀ṣọ́ ti tóbi lónìí, ó ju orílẹ̀ Igbọ́n àti Ìrẹsà pẹ̀lú Ìkòyí lọ. Ṣùgbọ́n kí Ṣọ̀ún tó dé, abúlé kékeré ní ibi tó wá di Ògbómọ̀ṣọ́ yìí. Ìyẹn ló jẹ́ nígbà tí Ṣọ̀ún dáràn, ohun tí baálẹ̀ sọ fún ni pé bàbá wa Olúgbọ́n yóò gbọ́ sọ̀rọ̀ yìí o, nítorí Igbọ́n ni olú ìlú, abúlé wọn ni Ògbómọ̀ṣọ́ ṣe. Ṣùgbọ́n gbogbo kinní yìí wà nínú ìtàn àtijọ́. Àwọn tí wọ́n ń wá Lérè Pàímọ́ kiri rò pé òun ló nìtàn, wọ́n kàn fẹ́ẹ́ fi rúgbó lásán ni. Àmọ́ ọ̀rọ̀ náà ti pẹ̀ka báyìí o, kí gbogbo wa máa retí fíìmù tuntun yìí lókù. Bóyá yóò yí ìtàn Ògbómọ̀ṣọ́ padà ni, tí ọmọ yóò dàgbà tán tí yóò ní òun lòun bí bàbá òun ni o. Nígbà náà lọ̀rọ̀ náà yóò tó sọ, torí gbogbo àwọn kinní yìí wà nínú ìwé ìtàn àtijọ́ o. Ọláyíwọlá Alága ló yẹ ọ̀rọ̀ Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí bàbá Lérè Pàímọ́ ṣe fíìmù ẹ̀ yìí wò fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá, Yorùbá World Center nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú déédéé àkókò yìí o.